Ẹni tí ó ń jẹ gbèsè tó wá ní kápá àti jẹ gbèsè, kò ní ìkápá àti san, tó wá darí èèyàn lọ sí ọ̀dọ̀ rẹ̀. Bóyá ₦10 ní ó fi gba ẹ̀rọ 10 tó wá darí. Ẹni ẹ wá ń jẹ ní ₦20. So ó wà ní láníyàn pé mo fẹ́ fi ₦10 mo fẹ́ fi sọ́ra pọ̀ ṣé agbówàbẹ̀ pé mo fi pọ́nlé dáadáa tó ṣe fún mi látara pé ó yá mi ń gbèsè, ó fún mi ní ó yá mi lówó.
Naam, ẹni bí ò lè ṣe bẹ́ẹ̀. Anábì sallallahu alayhi wa sallam, ahsanu an-nasi qada'a, ẹni tó mọ gbèsè san jù lànàbì. Tó bá ti fẹ́ san gbèsè sí nìyí, ní máa fẹ̀ ní ìmoore nìyàn fáwọn tó jẹ ní gbèsè. Tó ti yé. Ẹnìkan bẹ́ẹ̀ bá jẹ bára bá jẹ yàn ní màálù, ó lè fi ọ̀rọ̀ fún mi. Tó ti yé. Ṣùgbọ́n nǹkan tó yẹ kó kọ́kọ́ wáyé ní Yorùbá ṣerú bẹ́ẹ̀, ẹni tó tá a jẹ ní 10,000, tá a jẹ ní 20,000, no 10,000, tá a wá kẹ́rì lọ́sọ̀rọ̀ ẹni tó jẹ wá ní 20,000 kó lọ gbà á lọ́dọ̀ ẹni yẹn. Tí ò bá kọ́kọ́ da òun náà ní wípé kí àwa ti sọ fúnra wa ká kọ́kọ́ gba, ká kọ́kọ́ yanjú ọ̀rọ̀ 10,000 náà, torí yẹn gangan ní gbèsè. Ìtìyẹ torí pé kì í ṣe wípé bẹ́ẹ̀ ni ẹ bá ti débẹ̀ gbàrà òun náà ni ló lè rówó gbà nígbà míì. Ṣùgbọ́n àwa ó ti bọ́ tiwa kúrò lọ́rùn ló pàtẹ́ nìyẹn náà bá ti àgírí pẹ̀lẹ́ nítọ̀hún láti dá padà fún tó ti yé. Náà lábẹ́ wọ́n tó bá wu ẹni yẹn, ẹni tí ó fẹ́ sẹ́rí èèyàn pé 20,000 mi wà lọ́wọ́ ẹ lọ gbà, 10,000 mo jẹ́ yín, 10,000 mo fi ṣe, mo bùn yín, tó ṣe mo fún yín ní ẹ̀bùn. Lókùnbà tó bá ti rinlẹ̀ lọ́dọ̀ ẹni yẹn wípé owó tí a jẹ ẹni yẹn 20 ni, ẹ kò tí sàbúrú náà bẹ̀. Tó ti yé, a lè jẹ 10,000 kẹ́ni yẹn fún promise wa ní 20,000, ẹni kúrú ká lọ gba 20,000. Bí àpẹẹrẹ nísìnyí, ẹni tá a jẹ ní ₦10,000 wọ́n wá sọ́dọ̀ wa wá sí gbèsè, a sì lówó ńlé, a lè fún ní check 1 million. Ẹlọgbà tó ti yé, kìí ṣe ẹ̀tọ́ rẹ o. Tó ti yé, àwọn alákàṣe bẹ́ẹ̀ kò sábúrú níbi yẹn. Náà ìbéèrè mi náà.
Tí ẹ sọ pé ìyọ̀kan ó jẹ 10,000 tó wá ẹni tó ń jẹ 10,000 yẹn tó wá ní kó lọ gba $10,000. Kí ni?
Nítorí yàtọ̀ síra wọn, yàtọ̀ síra wọn. Tó ti yé, torí pé owó méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ajẹyàn ní silver, ó ní ká lọ gba gold. Tó ti yé, láìsí méjì èlé ti wà ń bẹ̀. Owó náírà sí náírà ni, tábà exchange náírà sí náírà yóò jẹ́ kankan náà. Tó ti yé, dọ́là sí dọ́là, tó bá ti di pé wọ́n jẹ́ wọnú ara wọn, ẹ̀ wọ́n jẹ́ mọ̀ ní ìtúndé. Tó ti yé, dúró lẹ́yìn nísìnyí tó já sí pé ẹni yìí ₦10,000 òun ló jẹ́, ó lè fi gba ó jẹ́ 10,000. Kì í ṣe pé ẹni tó jẹ́ yẹn gbèsè lónìí pé ah máa gba 20,000 lọ́wọ́ yìí o, tó bá fẹ́ lọ́mọ síbẹ̀ yẹn gba 20,000, tó bá ti rí bẹ́ẹ̀ haramu nìyẹn. But ó wo ń tọ̀hún ló sọ bẹ́ẹ̀ ti ṣe é sì. Tó bá pé dọ́là náà ló bá fẹ́ lo ìpín dọ́là náà ni ó wù ú, Èlò mo jẹ yín 10,000. 10,000 sí dọ́là èlò nìyẹn? Iye dọ́là báyìí ló jẹ́. Òkè iye tó jẹ́ yẹn màá tún fi kún fún yín, ẹlẹgbàá $1,000, kò sábúrú nísìnyẹn yẹn tó ti yé nísìn. Adájú pé a ti mọ iye tá a jẹ́, a sì mọ iye tá a dá padà, ṣùgbọ́n táwọn tún ṣe ni pé a tún fẹ̀mí mórí yàn, kò sábúrú níbẹ̀ tó kílẹ̀.
بالله من الشيطان الرجيم.
Dandan nìyẹn, dandan àti sọ́ni ní wá. A gbọ́dọ̀ mọ válù tí a jẹ nìyẹn, láti mọ válù tí ẹni tó ń tó jẹ wá yẹn láti mọ ta fẹ́ ti fẹ́ ẹni yẹn kó lọ gbà. Náà
Àwọn àlejò.
wàá sọ ìbéèrè kan.
Báwo la ṣe lè ṣẹbọ látara
Láìpẹ́ yóò sọ̀rọ̀ sọ̀rọ̀ táìmù ti lọ.
bá ṣe lè ṣe ẹbọ látara ọkàn látara.
Bá ti lè ṣẹbọ, ọ̀rọ̀ ń já ṣẹbọ. Bí yẹn ṣe lè ṣẹbọ tó ti gbọ́. Àbí báwo ni èèyàn ṣe lè kó sínú ẹbọ bí bá ṣe lè ṣẹbọ? Ọmọ Èkó ni ọ́. Náà ẹ̀yin obìnrin bá gba máìkì lọ́wọ́ àwọn ọmọ yẹn, àbí? Àbí tá à ń sọ yóò kàn yín ni, ẹ bá gbà lọ́wọ́ wọn. Náà number three béèrè.
Now, gẹ́gẹ́ bí aburú tó kú dáńsì pé ẹni tí
Máìkì yóò sọ̀rọ̀ dáadáa. Ẹ wọ́n gbọ́ lílé mọ́ lílé.
pé direction pé ẹnìkan á jẹ́ ní lówó, àwa ní kó lọ bá ẹ̀yìn pé kó lọ gba owó yẹn, ó dẹ̀ ti wà nínú agreement. Sẹ́ńtà ní kó lọ gbá yẹn, ó wá padà wá sọ pé tèmi mo jẹ́ lówó ni, ó wá lo ṣé ó ti di dandan fún ẹni yẹn pé ẹni kó lọ bá ní, àbí á padà lọ sọ́dọ̀ ẹni tí ó jẹ́ ní owó gangan?
Náà ìbéèrè tá a béèrè òun náà ni pé báwo ni èèyàn ṣe lè kó sínú ẹbọ ọ̀rọ̀ sísọ, àbí ẹbọ ọ̀rọ̀ sísọ, àbí ẹbọ àdìsọ́kàn? Báwo ni ṣe lè kó sínú ẹbọ àdìsọ́kàn? Ó rọrùn. Ẹnikẹ́ni lórí ọkàn rẹ̀ tó bá tako ìnígbàgbọ́ nínú Ọlọ́run, kufru al-i'tiqad ń bẹ, ó tako lórí ẹ̀mí, torí pé ọkàn tá a rí yìí a máa sọ̀rọ̀, ọkàn tá a rí a máa ṣiṣẹ́. Iṣẹ́ tó bá yẹ kọ́kàn ṣe, tá a bá ti jẹ́ kí ọkàn kó ṣe é, ìmọ̀lẹ̀ ò sì jókòó lórí ọkàn wa. Ìyẹn ni tó ń bí àwọn tá à ń pè ní mùnàfìkì. Al-munafiqun alladhina amanu bi afwahihim walam tu'minu qulubuhum. Àwọn nígbàgbọ́ lórí ahọ́n, ṣùgbọ́n ọkàn wọn kọ́ ó ṣe kèfèrí sọ́nà. Ìyẹn lẹ́sìn jẹ́ mùnàfìkì tó ti yé. So àwọn nǹkan tó yẹ ká nígbàgbọ́ sí, tá a bá ti nígbàgbọ́ sí lórí ọkàn, ẹ̀yẹ lórí ọmọ pé lórí ọkàn rẹ̀ ni o, irun yẹn kì í ṣe, irun yẹn kì í ṣe, kò sí lẹ́sìn Islam. Ó sì ń kí torí ń kí torí ìsọlẹ́nu. Ṣé mùsùlùmí ni? Kì í ṣe mùsùlùmí. Ìdí sùndí ẹ̀ fi lè ṣẹbọ lórí ọkàn, kí ọkàn ẹni kó má ṣe ní tó yẹ kó ṣe, kọ́kàn ẹni kó má sọ ní tó yẹ kó sọ. Ọkàn wa máa sọ̀rọ̀, ọkàn wa máa ṣiṣẹ́. Ọlọ́ni alladhina amanu, ọlọ́ni innamal mu'minuna alladhina idha dhukira Allah wajilat qulubuhum. Ọlọ́ni àwọn onígbàgbọ́ òdodo làwọn tó dá sí pé tí wọ́n bá gbọ́ orúkọ Ọlọ́run, ìròyìn Ọlọ́run, wajilat, alwajal, ìbẹ̀rù, ìpayà, qulubuhum, ọkàn wọn bẹ̀rù. Ọlọ́run bá lo fíìlì fọ́kàn, ọ̀rọ̀ ṣe, ọkàn abẹ̀rù, abẹ̀rù jọjọ.
Tó túmọ̀ sí pé ọkàn máa ṣiṣẹ́. Tòtí tó bá yẹ kí ọkàn kó ṣe nínú al-i'tiqadat, nínú àwọn àdìsọ́kàn, nínú ọ̀rọ̀ gbàgbọ́, tọkàn ò bá ti ṣe, ẹni yẹn kì í ṣe mùsùlùmí. Tó bá jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀, ó ti kó sínú kúfúrú. Tó ti yé. Na eléyìí yàtọ̀ sí ní táà ń pè ní wáṣíwáṣà. Títí àlùbáṣíwáṣà, kí nǹkan kan máa dẹ ẹ̀mí wa láàmú. Àkànjókòó báyìí náà, a máa wòye, ẹ̀mí wo ti lọ, ẹ̀mí ò mọ̀ sọ fún ẹ pé ṣètọ́nù nìyẹn o. Àwọn abẹ́ aṣọ fún mi pé man khalaqa hada, alẹ́ tó dá mọ́ olú tó lọ yìí, ọkàn ló sì mọ sọ̀rọ̀ Allah. Àwọn ọkọ̀ ọkàn ló mọ sọ̀rọ̀ Allah. Man khalaqa samawati, àwọn tó dá sámà, ọkàn ló ní Allah. Títí títí àwọn adé pé man khalaqa Allah, alẹ́ tó dá alága gàgàgàgà. Ànábì sallallahu alayhi wa sallam ó ní fadhalika sarih al-iman, ó ní ilé ìgangan ní ilé ìmánì, ibi tí ìmánì ti dé gangan nù. Báyìí ti sábì Ọlọ́run, a'udhu billahi minash shaitani, ṣùgbọ́n tí a bá lè tó kọjá bẹ́ẹ̀, nǹkan mi ò ṣẹlẹ̀. Kò ti yé. So ọkàn yẹn ni a máa sọ̀rọ̀, ọkàn yẹn ni a máa ṣiṣẹ́. Ní Ahlus Sunnah fi gbà yí pé orígun ìgbàgbọ́ márùn òun ni qawlul qalb wa amalul qalb, qawlul lisan wa amalul lisan wa amal bil jawari. Òun ni ọ̀rọ̀ ọkàn, ìṣe ọkàn, ọ̀rọ̀ ahọ́n, ìṣe ahọ́n àti ìṣe oríkèéríkèé ara ẹni. Tó ti yé. Now, number 4. Number 2, number 5. Number 4. Okay. Now, ẹni tí a fẹ́ ṣẹ́rí kó lọ gba ẹ̀tọ́ tí ń bẹ lọ́rùn wa títí ẹ̀ tí ń bẹ lọ́rùn wa, kó lọ gbà lọ́dọ̀ ẹlòmíì tí ẹ̀tọ́ tí wa náà bẹ lọ́rùn rẹ̀, ìfẹ́nukò yóò wà lọ́rùn wa. Kò sì yé nínú májẹ̀mú ni tìfáàkù yóò wà. A lè ṣe lórí fóònù, a lè jọ ṣe ká mú lọ kẹta dọ̀dí ọ̀dọ̀ Abdulsalam ní ẹ̀pẹ́. Abdulsalam ń gbọ́ wọn bínú èmi lè báyìí báyìí tó jẹ́ ní lówó sọmọ ẹ̀fẹ́ kó tó ọ̀nà jẹ́ ní kó fi sùn á dẹ̀ fẹ́ lóko bẹ́ẹ̀, ẹni ẹ ti fírí nìyẹn. Tó ti yé táwọn méjì bá ti fẹ́ lóko bẹ́ẹ̀, wọ́n ti fírí nìyẹn. Nà tó ní àsìkò gbàlódé tá a wà yìí, láti lè fi já sí pé torí pé ìwà jàǹbá ti pọ̀ lára àwọn èèyàn, a lè jẹ́ra wa pẹ̀lú òfin, ká ṣèwé, a lè ṣe dọ́kúmẹ́ǹtì. Èmi lágbájá, ọmọ lágbájá, gbèsè lágbájá tí ń bẹ lọ́rùn mi, mo ti transfer sọ́rùn lágbájá ọmọ lágbájá tí gbèsè mi ń bẹ lọ́rùn ẹ̀ ní òdiwọ̀n iye báyìí tó máa dá padà fún èmi lágbájá ọmọ lágbájá, mi ò jẹ́ lágbájá ọmọ lágbájá ní gbèsè mọ́. Tó ti yé, tó lè wáyé gẹ́gẹ́ bí àsùntà tó wáyé náà. Wọ́n bá sọ fún mi pé but kẹ́límà yẹn gẹ́gẹ́ fún ẹ̀ amúrò ni, jésù amúrò ni, yóò jẹ́ pé ọ̀rọ̀ wáyé láwọn àpá àti dandan ni tá a bá tẹ́lẹ̀ èèyàn, sí dandan ni kẹ́ni yẹn kó lọ àbí dandan kọ́, sí dandan ni? Di àwọn mẹ́rin ní dandan ni, àwọn mẹ́rin ní kì í ṣe dandan. Èyí tó nílẹ̀ ni pé tá a bá ti sọ pé kò jẹ́ kì í ṣe dandan, nítorí dandan kẹ́ni yẹn lọ kí gbèsè májọ náà méjì mọ́. Ó ti gbèsè ọ̀gbẹ́ náà méjì ájọ́ náà kan, then ó ti san gbèsè àti tètè san gbèsè yóò rọrùn, torí pé ẹni tá a ní kó lọ bá lọ́hùn, bóyá ẹni kápá àti sọ fún wa ní kíákíá ju tàwa lọ. Náà.
Àdéhùn yẹn ó continue, but mi ò mọ̀ bóyá parí rẹ̀. Wọ́n mọ̀nà òfin lọ.
Èdè ìwà fíìlì wáyà sí ẹ mo kà wàhíìrì gáàsì bóyá gbà ẹ ẹnikẹ́ni tí wọ́n bá ṣẹ́rí rẹ̀ fóun náà gba ṣẹ́rí. Ẹni tó bá rí fáì nísìnyí, mo jẹ́ lówó, ìwà lówó ńlé láti san, àwọn ọmọ olówó ní báńkì, báńkì ti jẹ̀mí náà lówó tó bó ń bẹ lọ́wọ́ báńkì tí mo kó síbẹ̀, mo á fún ẹ ní check gbà check, ah tó fẹ́ check o, ah check báwo, Alówó mi nìkan mo fẹ́ àgbà check. Tó ti yẹn làwọn afáàfin nífẹ̀ẹ́ lóko yìí pé àṣẹ káàdì àwọn ṣẹ́ẹ̀kì tá a rí yẹn tàkó mú mọ̀ kọ́ nùkúd, wọ́n á dúró ní ìdúró owó. Tó bá mú ẹ tó bá ti di gbà kí ló ti gbà? Tó ti gbowó. Tó ti yé. Bá wú ẹ lọ fẹ́ ẹran jẹ. Bí yẹn fẹ́ ẹran jẹ ó fún ẹ̀ lẹ́ran jẹ nìyẹn. Náà
Nǹkan ìṣẹ̀lẹ̀ ni pé gẹ́gẹ́ bí àmọ̀ pé àwọn tàwù sígbà yẹn ó pọ̀, tàwù táwọn ṣe sígbà yẹn pọ̀, èyí tí ó kún wọn táwọn ẹ̀mọ́ ṣe ìrò sígbà yẹn sí ìpàdé ní wọ́n á ní irú yẹn tó bá ti tó báyẹn láwọn ní ìyẹn ṣe.
náà Ẹ irú ẹ̀ náà wà. Tó máa ń kà yẹn náà wà. Sílẹ̀ bó ti ta black mosque lóde yìí ó wà. Tó wà yẹ kó bóyá bíi kẹ́límọ̀ ká méjì yàtọ̀ díẹ̀, but ní rọ́pò rẹ̀ òun náà wà bẹ́ẹ̀. Náà
Àwọn olùkọ́ntìlá.
wáyé kò sọ́nà wáyé ẹ kọ́ náà torí èrò pọ̀ torí táìmù àwọn àti ìgbàgbé àwọn obìnrin.
Ìbéèrè ọkọ ni pé tí ọba ok, ìbéèrè mi ni pé bóyá èèyàn gbàlé síbì kan, láńlọ́ọ̀dù yẹn wá ń yáwó lọ́wọ́ èèyàn, ó yáwó yẹn títí títí ó di pé agbára rẹ̀ ò gbé mọ́ láti san owó yẹn padà
Láńlọ́ọ̀dù yọ lọ́wọ́ talent lọ́wọ́ tenant.
lọ́wọ́ tenant.
Ok.
Tó wá yáwó yẹn lẹ́wọ́ pé agbára rẹ̀ ò gbé mọ́, tó bá wá pèèyàn pé agbára mi ò gbé owó yẹn mọ́ o, àmọ́ ilé mi yìí bóyá kí n fi dí fún yín, owó tó bá kù ẹ máa san fún mi, ṣé èèyàn lè ṣe bẹ́ẹ̀?
Ok, bí owó tí tó yá lọ́wọ́ yẹn, owó yẹn pọ̀.
Bẹ́ẹ̀
Wọ́n fẹ́ talé fún.
wọ́n á fi gbélé yẹn fún yàn
Ẹ bẹ́ẹ̀ ni. Ó fi talé ẹ kò sábúrú mẹ́. Ìyẹn á sọ balance lórí ẹ. Bẹ́ẹ̀ ni. Ló pàtàkì mọ iye tí a jẹ landlord. Tó ti yé. Àmọ́ iye tí landlord jẹ wá. Àmọ́ owó wa tó wà lọ́rùn landlord. Tó ti yé. À value ilé. Tàbá ti value rẹ̀, èyí tó bá jẹ́ tó bá ju owó tí landlord ó sọ fún wa lọ, á yọ owó tiwa níbẹ̀. Lẹ́yìn náà á dá balance padà. Tí ò bá tó balance tó bá kù, á gbà lọ́wọ́ landlord. So landlord lè ta ilé fún wa. Bẹ́ẹ̀ ṣùgbọ́n tí yóò bá wáyé, ṣé contract of leasing tó rà àwọn náà rẹ̀ lọ́dọ̀ landlord àbí? Ṣé lórí ẹ̀ ló wáyé lórí tó ra rent ilé lọ́dọ̀ landlord? Ilé tá a gbé náà ni landlord fẹ́ ló fẹ́ tà fún wa àbí lè ní yẹ̀hẹ́ tó wáyé pé ilé ẹ̀ náà ni, báwo la ti fẹ́ ṣe pẹ̀lú owó wa tuntun bẹ lọ́rùn landlord?
tá à ń gbé.
Yẹn ni owó ilé tó ti láti terminate. Tó bá dá sí pé a lè stop ká terminate yẹn, àsanwó ọdún kan, alóṣù kan, landlord ẹ̀ ti jẹ, ó ti yáwó lọ́wọ́ wa tó bí 5 million. Ilé ẹlẹ́dẹ̀ ní gbogbo ẹ̀ ó ní ètò wọ́ọ̀tì tó ti. So akédù ìbẹ́yìn contract of pé a fẹ́ rajà, a fẹ́ tajà fúnra ẹni, ó lè wọlé tọ the rent kan lọ́dọ̀ èèyàn tó ti yé. A ti gbogbo one year ni ká stop one year ẹ̀ ká stop ẹ̀ lórí 6 months. Wọ́n dá sí pé landlord ó dá balance yé lè padà fún wa 6 months. Then ilé yẹn á máa lo ẹ̀yẹ tó bá jẹ́ òdiwọ̀n owó tó yá wá, owó tí landlord tí ó jẹ wá, á fi replace ẹ̀.
Tó bá ṣe pé láńlọ́ọ̀dù yẹn ká tó sọ àìsí ìsanwó yẹn tán, láńlọ́ọ̀dù yẹn jáde láyé ńkọ́?
Ẹ̀bọ̀ ó ti talé yẹn fún wa. Ẹ ajẹ́gbèsè ni. Ṣé owó yẹn sí the same value ni pẹ̀lú ilé? Tó yẹ pé the same value ni, document tó bá ti wà nílẹ̀ nínú ilé náà tó ti bá ti wà nínú document. Yóò jẹ́ pé ẹni tó fẹ́ ra ilé báyẹn náà ni á ní document. Landlord ó tọwọ́ bọ̀wé, àwọn náà ó tọwọ́ bọ̀wé, landlord ó ní witness, àwọn náà ní witness, á ní lọ́yà, òun náà ní lọ́yà. Kò sẹ́jọ́ lẹ́mọ̀ tó ti yé. Tó bá jà pé tọ̀ gbèsè tó bàjẹ́ tó wà lórí ẹ̀ gan bẹ́ẹ̀ tá a ta padà fún àti tó náà fi kún ilé fún wa, gbogbo àti wà ní document. So àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ landlord, tí gbèsè bá ń bẹ lọ́rùn bàbá wọn tí wọ́n ti fún wa, ọmọ bàbá gbogbo àwọn tọ́lẹ̀tì wọn àti jogún ẹ̀, ọrùn wọn ni wọ́n wà, ọrùn wọn ni gbèsè yẹn wà láti san.
Tabasi lówó kan tá fẹ́ dá padà fún, àwọn tá dá padà fún náà nìyí. Tó kílẹ̀ náà kíákíá. Mo ń bọ̀, àwọn obìnrin tá a ní béèrè. Ẹ̀yà nọ́mbà 7.
Ìbéèrè mi ni pé èèyàn fẹ́ kírun Maghrib lẹ́yìn imam, so èèyàn bá rákà ẹlẹ́kejì,
Ìjọba kà mélòó?
èèyàn bá rákà ẹlẹ́kejì lẹ́yìn Maghrib. So ìgbà tó wá mú ẹlẹ́kẹta wá, ó wá mú kọ̀bùlí wá. Èèyàn mọ̀ pé òun ti jẹ kọ̀bùlí tí èèyàn tó wọlé. So nígbà tí èèyàn wá fẹ́ mú ẹlẹ́kẹta tí èèyàn dá rákà èèyàn kan tí èèyàn ò bá, so èèyàn wá mú bàbí wa, ṣé ó lọ bẹ́ẹ̀?
Kò sáburú ń bẹ̀. Bọ̀yì tó dáa jù ní pé ká san gbèsè tí màá mú, ní tí màá fi san gbèsè, òní ká fi san gbèsè. Ìyẹn ni tó bá mu jù. Mọ́tà bá lo bàdí kò mú bọ̀tí kọ̀bílí ẹ̀ ká lò. Náà.
Ìbéèrè tèmi pé bóyá nísìnyí ẹni tí ó ń ṣe business, owó tí ó gbára láti jẹ́ pé ó fẹ́ fi ṣe, ó fẹ́ fi ra ọjà yẹn, Ọlọ́run kára tí owó yẹn há bí tó fi ṣe business ẹ̀ bọ́ọ̀tù owó yẹn ó kò lè tẹ̀jẹ́ láti ọwọ́ àwọn èèyàn ni. So ó wá fún pé agreement tó wà láàrin wọn pé máa dá padà, máa dá padà, owó yẹn wá há láì pé kò rí owó yẹn san fún àwọn èèyàn. Bọ̀ òun náà fi ń tọ́ka sí pé owó mi tí wà ní tí mo send owó sí pé mi tí owó yẹn gbà. So kí ni ẹni yẹn ṣe? Pé kó wá ní láti jẹ́ pé kó yá owó mi láti san àmì àbí kó sì máa retí pé wọ́n máa send?
Tó bá já sí wípé ó yá owó lọ́wọ́ àwọn èèyàn, òun dẹ̀ ṣe one man business, àmọ́ yáwó lọ́wọ́ àwọn èèyàn ni, abala àbábọ̀ owó yẹn padà wá wọ, ó wọnú kóló, ó wọnú kóló, owó yẹn há. Owó yẹn há, kò sí tó kàn àwọn ẹni tó yáwó lọ́wọ́ ẹ̀, yóò dáwọ́ padà fine fine. Àyàfi tó bá já sí wípé ìkan nínú wọn bá fi ẹ̀tọ́ ẹ̀ lẹ̀ títí á ti déédéé nígbà tí yẹn bá jẹ́ ní gbèsè, ẹni yẹn tó drop tó filẹ̀ tó yọ̀ǹda, àmọ́ tó bá ti sí yẹn á dá padà fún wọn tó clear. Mọ́ tó bá yẹ pé yóò wọ owó padà fún ẹni, kò sí tó kà àwọn ẹni yẹn tó fowó ṣe tètè, kò ní máa fáwọn ẹni ẹgbẹ́ ṣe sùúrù náà, ṣe bí ẹ ṣáà mọ̀ pé owó yẹn mo yáwó yẹn fún business ni, kò sí tó kà àwọn yẹn tó ti yóò gáàsì Yorùbá ní yóò di yóò kó àwọn oníṣọ yẹn ti dé sí yóò ya níbòmíì, yóò kó sálárì lẹ́ni, yóò sanwó àwọn ènìyàn fẹ́ nìyẹn. Mo tó bá dá sí pé tọ̀ àwọn ènìyàn náà contribute pẹ̀lú wípé wọ́n dúró gẹ́gẹ́ bí partner pẹ̀lẹ́ nìyẹn. À ẹran ilé ló ń bọ̀ yìí o, wọ́n lọ kẹ́ran wá o, owó yẹn kàn kéré ni, báwo ni ṣẹlẹ̀ fún kalẹ̀ ká ṣe business yìí? Àwọn ènìyàn wọ́n play lórí risk nìyẹn, wọ́n play lórí business. Tó bá ti ní bẹ́ẹ̀ sì nìyí, business ní àṣà méjì nínú. Àkọ́kọ́ òun náà ni gúnúmù, a lè ṣòwò ká jèrè. Ẹlẹ́ẹ̀kejì gúrúmù, a lè ṣe rù ká má jèrè. Gúrúmù, gúnúmù, nónù àti ayin ló yàtọ̀ ní méjèèjì. Gúnúmù, gúrúmù, kò sí business ní nínú yìí tó ti yé. So àwọn partner táwọn náà contribute àti àwọn náà tá a jẹ́ business wa, gbogbo pátá shareholders ní gbogbo wa nínú company yẹn. Now if there should be any profit tó lè bá wà lé lórí, á pín gẹ́gẹ́ bí tá a ti fẹnu kò lé lórí, bí a 10 10%, 30 30%, kìíní kan yóò fi hàbì tó dé sí. Gbogbo tó bá affect lẹ́nu yìí, tó bá ṣẹlẹ̀ bó ṣẹlẹ̀ yìí pé ok, owó tá a kú sínú business, owó yẹn lọ, so anybody ò ní hold anybody responsible fún. Wọ́n ṣòwò ọlọ́wọ́ kan náà àti wọ́n jèrè àrẹ̀dá ẹni bá gbó kòtò padà lọ́wọ́ wa nínú wọn á pọ̀ lálẹ́ kìyàmù tó clear. Now ẹ bá gba fún ṣẹ́bi náírà. Next person.
Ṣọ́ọ̀ṣì fada,
Màmá lò.
fada.
Wọ́n á sọ̀rọ̀ àtúnà àwọn obìnrin sọ̀rọ̀.
Èèyàn ń ṣe àlùwàlá, kò wá rántí pé òun ò ní àlùwàlá, ó wá sàlùwàlá tó wá fomi pa ṣọ́ọ̀ṣì lókè. Ìgbà tó wá kírun tó yẹ̀sùn wá rántí pé owó mọ̀ ní àlùwàlá tí ó máa tún ìyẹn sí ni àbí lórí.
Ẹni tí ó bá ṣàlùwàlá àbẹ́ni tó bá kírun tó wá padà wá rántí pé àlùwàlá òun ò pé àbí òun ò ní àlùwàlá, yóò tún àlùwàlá ṣe, àwa kírun yẹn lódìdí, á tún yẹn kì. Now, next person.
Sámàlẹ́kùn. Ẹ jọ̀ọ́, báwo la ṣe lè rántí àwọn òkú wa?
Àgbọ̀yé o, ẹlò microphone.
Pítà fada, ǹjẹ́ ìyàwó wa lè lọ síbẹ̀ kó lọ gba ìtọ́jú bẹ̀?
Ṣé mùsùlùmí lè lọ sílé ìwòsàn àwọn kìfìrí ní ṣọ́ọ̀ṣì wọn fún ìwòsàn? Kò lè lọ, kò lè lọ, torí pé àwọn gbé kalẹ̀ fún evangelism ni, ìyìn rere làwọn gbé kalẹ̀ fún, káwọn lè ba lè mọ mélòó ni àwọn èèyàn tí wọ́n ti sọnù látara àwọn, mélòó ni káwọn ná lórí ìfàyàn sínú ẹ̀sìn tó ti yé. Mùsùlùmí ò lẹ́tọ̀ọ́ láti máa lọ sí ìlú yẹn. Ká lọ sílé ìwòsàn tí mùsùlùmí bá ní, tá a bá wá ní, ká lọ sí tàdá ní, tí ò bá rọrùn ká lọ sí ti ìjọba tó ti yé. Bá a ti máa ṣe nìyẹn. Àwọn gbé kalẹ̀ láti máa fi pa mùsùlùmí ni. Bákan náà, wọ́n náwó sórí ẹ̀. Ibi tí wọ́n ti ń rí owó yìí, ó yẹ kí bẹ́ẹ̀ ti gbẹ, ó yẹ kí àlùbá ti dé bá wọn. Ṣùgbọ́n látara pé àwọn èèyàn patronize àwọn hospital wọ̀nyí, ó fà tó dá sí pé wọ́n tún rówó ná. Nísìsiyìí tó bá tó produce oògùn kalẹ̀, oògùn 1 million, àwọn mùsùlùmí àdébẹ̀. Oògùn ẹ̀yẹ 500 náà Christian ló débẹ̀, 500 yòókù ẹ̀yẹ pé tó bá dé next year tí wọ́n bá produce oògùn mi, wọ́n á reduce ẹ̀ sí 600. Táà bá tún lọ, àwọn tí wọ́n rí lórí àwọn kìfèrè ẹgbẹ́ wọn 300, wọ́n tún àwọn náà ṣe statistics gbogbo ẹ̀ lọ́ọ́ ṣe títí títà padà á rí pé kíní yóò ní padà function mọ́, wọ́n á ronú sí kan mi tẹ́lẹ̀ fi mọ́ kó ní ẹ̀rọ tán lè fa mùsùlùmí wọlé. Ṣùgbọ́n nísìnyí mùsùlùmí lọ́bẹ̀ pọ̀ ju kèfèrí lọ. 500 ló wá yẹ yìí, next year wọ́n á ti 1 million, bóyá 1.5 million. So yẹn dẹ̀ nìyí, a fi ń ràn wọ́n lọ́wọ́ ni lórí ìkún agbára nílànà tẹ̀sìn wọn, ìlànà kèfèrí wọn. Mùsùlùmí ò kí ń lọ síbi àyẹ̀wò tí kèfèrí tán bá gbé kalẹ̀ nílé ìjọsìn wọn. Tó bá já sí wípé ó bá wáyé ní àwọn private hospitals lọ́fẹ̀ẹ́, a lè lọ láìsí pé jẹ́ ilé ìjọsìn. Àbúwáyé lọ́dọ̀ tìjọba, a lè lọ yẹn. Ṣùgbọ́n bí irú àwọn fadá, àwọn ọmọdá àtàwọn ọmọ àlè tó wà ní takùkù yìí ìgbà yìí, mùsùlùmí lọ́bẹ̀ yẹn náà.
Sámàlẹ́kùn.
Báyìí tó sọ̀rọ̀ ọ̀sán.
Question tèmi lórí bá a ṣe lè rántí àwọn òkú wa. Àwọn bàbá tó kú, ó kú for the past bíi 20 years. Ìgbà tó pé 10 years, wọ́n ní káwọn ọmọ contribute. Ìgbà tó tún pé 20 years, wọ́n tún ní káwọn ọmọ contribute. Àmọ́ contribute Contribution wọn yẹn, wọ́n fi ń tọ́jú mọ́sáàsì ni.
Ẹgbẹ́ máìkì ẹsẹ̀ ń dáadáa àgbọ́tẹ̀ sọ.
Pé èmi wá ń wò ó pé ṣé irú ìṣesí yẹn pé 10 years, 20 years, ṣé kò tí mọ̀ di dídíà? So clear.
Ok, wọ́n ṣe ìrántí bàbá wọn 10 years, 20 years, àbí?
Wọ́n contribute but wọ́n lò sí.
Bídíà ni, bídíà ni, bídíà ni. Àdádálẹ̀ ni. Ọmọ àlè ní máa ń bu ọjọ́ kan kú tó rántí bàbá rẹ̀ tó kú. Ó súnmọ́ fẹ́ bí bàbá yẹn kọ́ ló bí irú èèyàn bẹ́ẹ̀. Pẹ́pẹ́ yẹn ló bá bí yẹn ni, gbogbo ìlú wákàtí márààrún láti máa rántí bàbá wa. Lálẹ́ gbogbo alalẹ́ gbogbo gbà láàmú rántí wọn nígbà gbogbo. Ìrántí wọn tá a rántí wọn yìí, òun ni ó jẹ́ bí níta náà fi máa ṣọ́ra wa níbi ọ̀rọ̀ tá a fẹ́ sọ, níta a fẹ́ ṣe, ibi tá a fẹ́ lọ, níta a fẹ́ darapọ̀ mọ́, torí wípé gbogbo tá a máa ń ṣe ní dáadáa, ládàá ló sì lọ́mọ bá wọn.
Bí àbájá ń tọ́lá sí pé kì í sábà sí jẹ̀mọ́ déédéé lọ́kùnrin, bàbá rẹ̀ wá kú, kó wo ti bàbá kó túmọ̀ bẹ̀rẹ̀ sí ní kí jẹ̀mọ́ déédéé, because lára tí bàbá gbé kalẹ̀ ni bàbá gbé ọmọ kalẹ̀ títí kí jẹ̀mọ́ déédéé, bàbá wá kú, ọmọ wa bẹ̀rẹ̀ sí ní kí jẹ̀mọ́ déédéé, lára bàbá yẹn tó mọ ọ̀pọ̀ sí. Ọmọ yìí ń bẹ Ọlọ́run fún bàbá rẹ̀ nígbà gbogbo, lára bàbá ọmọ ọ̀pọ̀ sí àforíjì ọmọdé bàbá àti ìkẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mọ́kálá mú kíní kan 10 years remembrance, 20 years remembrance, eléyìí àdáadáa lẹ̀ ni. Òun náà ló débi àwọn déédéé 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 déé tán mú yọ̀míyá táwọn èèyàn tí wọ́n ń ṣe nísìn. Wọ́n á ní Children's Day, ọjọ́ àwọn ọmọ. Òbí ó wàá fi ọjọ́ kan lẹ̀ nínú 355 days ní ó jẹ́ ọjọ́ tí yóò ka ọmọ rẹ̀ fún. Òbí yẹn òbí jákèjàkè ni. Bẹ́ẹ̀ náà ni bàbá ẹ àbí ọmọ náà nìyí, òun ló fi ọjọ́ kan lẹ̀ fún bàbá rẹ̀. Á pè ní Father's Day, Mother's Day, ọmọ àlè ni. Malaria Day tí wọ́n gbé wá, malaria lè má mẹ́tì kankan nínú family yìí níjọ́ náà. Tó ti yé ṣé àtòrí yẹn nísìnyí á lọ rògùn malaria ni? Nígbà malaria bá wá mú wa káàdì ló malaria ni. So gbogbo eléyìí àwọn òyìnbó ni wọ́n fẹ́lẹ̀ fún wa, a sì kó mi á kó jẹ́ láì wẹ̀yìn wò. Kò sí nínú ẹ̀sìn Islam. Anything day kò sí nínú ẹ̀sìn Islam. Father's Day, Children's Day, Independence Day, Democracy Day, ọjọ́ ẹbọ. Nígbà táwọn ní àwọn ológun, àwọn oníṣàngó lọ́yọ̀ọ́ bá ń ṣe Ṣàngó àjọbọ, bẹ́ẹ̀ náà ni democracy náà ṣe rí. Lórí pé democracy, ọdún tí wọ́n mú ṣírùkù democracy wá sí Nàìjíríà ni. Lórí pé democracy ṣírùkù ni, kúfùrù ni. Ìjọba tí àwọn èèyàn wọ́n gbé kalẹ̀ fúnra ara wọn lórí ara wọn tí ó sì máa fi darí ara wọn tí ó sì jọba tọ́lọ́ láìsí méjì, ṣírùkù ni, kúfùrù ni. Ṣùgbọ́n tí kúfùrù democracy wá sí Nàìjíríà, òun ní October kìíní 29 àbí October 1st, October 1st. Ok, ẹ ti ẹ gbàtẹ́ ìṣe náà ni, gbàtẹ́ ìṣe náà ni. Tó mùsùlùmí àìbá wọn celebrate Democracy Day, Independence Day, àì celebrate. Ṣùgbọ́n táwọn bá bẹ lábẹ́ ìjọba tó ń ṣe é, tó sì fi ọlọ́dẹ sí ẹ, tábà ti jẹ́ pẹ̀lú wọn, àní tagídí tí ò lẹ́kọ̀ọ́ nínú ẹ̀rọ. Ẹ lọ sí Aláwùsá fún mi, ẹ lọ sí Aláwùsá, èmi ò gbọ́lódé rárá, agídí tí ò lẹ́kọ̀ọ́ nìyẹn. Ṣùgbọ́n àwọn tá a jẹ́ Islamic schools in quote, tá a jẹ́ Islamic schools, kò yẹ ká máa gbà, kò yẹ ká máa gba Democracy Day, Independence Day, Children's Day, Father's Day. Tó ti yé ọ̀pọ̀lọpọ̀ Muslim Day, Muslim schools náà ń ṣe. Kódà tíjà mi gan bẹ́ẹ̀ tó ní school bá lóun ò ní fún wọn gan, and ah, headmaster, next week ní Democracy Day o, a sì bọ́ta yóò ní bíjà ní democracy, o sì ń bèrè fún ọjọ́ democracy pé léyìí kò dáa. Tíjọba bá fún wa, wọ́n jẹ wá nípa yìí lórí mi. Ibi táwọn bá ti ṣiṣẹ́ náà nìyí, táwọn náà bá juwọ́lẹ̀ fúnjọba lórí ẹ̀, àwọn ò fi àní fi ọkàn wa yọ́nú sí. Táwọn bá ti fọkàn yọ́nú sí àfírí náà.
Sàmàlẹ́kùn.
Wa alaikum salaam.
Mo fẹ́ bèèrè pé tí èèyàn bá tọ́jú owó sínú yàrá bọ̀ tí ọmọ èèyàn tó mú èèyàn kọ́ mu nínú àwọn àbúrò èèyàn, kí èèyàn lẹ́tọ̀ọ́ láti lọ wo wọn ni àbí èèyàn máa gbàgbé owó yẹn bẹ́ẹ̀?
Wàláì ní gbọ́.
Èèyàn tọ́jú owó sínú yàrá.
Ok.
Ìyẹn ọmọ èèyàn tó mú owó yẹn nínú àwọn àbúrò èèyàn. Bọ̀ èèyàn mọ̀ pé èèyàn kan náà ló máa mú nínú gbogbo wọn.
Ok. Now.
Ṣé èèyàn lẹ́tọ̀ọ́ láti lọ wo wọn ni àbí èèyàn máa gbàgbé owó yẹn bẹ́ẹ̀?
Ká lè ná gbogbo wọn àbáwọn máa ibi táwọn náà tọ́jú ẹ̀ sí. Báwo ló ṣe jẹ́ ibi tí wọ́n ti lè rí ni? A fi sínú báàgì, alẹ́ ẹnu báàgì kalẹ̀. Tó bá pín ẹni a ní mẹ́rin kankan sí. Bóyá pé tó túmọ̀ sí òun náà ni wípé àwọn táàjọ ń gbélé, àwọn ọmọ wọ, àwọn àbúrò wo lẹ́kọ̀ọ́ tó, àbọ̀mọ wo lẹ́kọ̀ọ́. Tó bá sì já sí pé tọ̀ Atọ́jú ẹ̀ dáadáa, òun lẹ́ni yẹn ló jábàjì ló kó. Ó tọ́ka pé ó lè dín bẹ́ẹ̀ ní àwọn ọmọ wa nìyẹn, ó lè ńlá. Torí pé tó tiẹ̀ là ń pè ní sarkọ̀, là ń pè ní olè jẹ́ nínú ṣẹ̀rẹ́ Islam. Ìdíye a gbọ́dọ̀ àwa mọ ta ló wá jẹ́ nínú wọn. Ṣé ìdùnnú gbọ́n lẹ̀ báyìí? Ẹ bá ti sílẹ̀ bẹ́ẹ̀. Ọba tó máa sílẹ̀ ní. So ní ṣókí, àwọn ọmọ ẹni tó mú nínú àwọn ọmọ ànínà gbogbo wọn o, ànínà gbogbo wọn o. Ìka tí ó bá ṣẹ̀ òun lọ́ba máa gé, èyí tí ó bá ṣẹ̀ àní gé, ànínà gbogbo wọn. Ká dìkẹ́, ká wo, ká tẹ́lá ká ìwà kalẹ̀ bá ti mọ ẹni tó jì, táwọn afún ní ìjìyà tó tọ́.
Ọ̀sọ́lám.
Náà. Báyìí. Báyìí sàfùlà. Wọ́n bá ìdí béèrè. Ní òyìṣẹ́ ọ̀fẹ́ béèrè béèrè. Ìdí béèrè. Náà.
Ẹni tí ó yìnbọn sí Àbútọ́lì.
Kí ni ní sọ̀rọ̀? Àbúrú sọ̀rọ̀.
Hello.
Wọ́n ti wá tó bá ń tóbi ìṣẹ́ fún wa. Náà.
Ẹni tó yìnbọn sí Abdulmutọ́lì.
Ó yẹ kí ni?
Ó yìnbọn sí Abdulmutọ́lì pé tó sọ fún Ànábì wọ́n máa mú Ànábì lọ sí Sham.
Ok.
Ń pé ṣọ́ọ̀ṣì wà láyé wa. Àwọn tó máa ń rìn wọ̀nyí.
No, kò rí náà. Kò rí náà sí. Ṣé ẹ̀ka kọ́ rí náà sí ni? Àbó ń súnbà tí wọ́n kọ́ yín.
No, èèyàn kan ló sọ fún mi bẹ́ẹ̀.
Ẹnìkan ló sọ fún ẹ bẹ́ẹ̀.
Ẹ wọ́n sọ pé ṣé wọ́n ṣì wà láyé.
No, no, no. Àkọ́kọ́ kò rí náà sí. Tó ti yé. Ẹni yẹn nínú àwọn tó ṣẹ́kù nínú àwọn mọ́ǹkì ni, àwọn rohaban, àwọn tó jẹ́ tó ń mọ̀ nípa báìbù dáadáa, wọ́n sì láníyàn dáadáa. Wọ́n ti ka ìròyìn Ànábì sallallahu alaihi wasallam nínú báìbù. Tó ti yé. Ìgbà tí àwọn amáradé ìrìn àjò lọ sọ́dọ̀ ẹni yìí, gbogbo àwọn àlàyé tó rí lára Ànábì, ó rí pé gbogbo àwọn àlàyé náà lòun náà kà nínú báìbù. Tó fi ń jẹ́ kó yẹ pé ẹni yìí báyìí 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 báyìí. Tó ti yé. Èkó rìnà ìrìnà kéèyàn rìnà séèyàn, pé a rìnà séèyàn ó wà. Ọlọ́mọ ń fi nǹkan hàn nípa ẹnìkan kó fi hàn ẹnìkejì. Tó ti yé. Ṣùgbọ́n kì í ṣe nǹkan tí èèyàn máa wá yẹn ló fi pé wọ̀ ká mọ́ tẹ́yẹ pẹ́. Gbogbo àwọn ọ̀nà bàjẹ́, ọ̀nà ẹbọ á jìnà sí. Àwọn ṣàyàtínì máa ń fetí kọ́ táwọn mọ̀lẹ́kà bá ń sọ láàárín ara wọn nípa ẹnìkan. Ìyẹn ni àwọn àlùjọ̀ní máa wá gbé fún àwọn èèyàn tó láwọn wo yáyé pẹ̀lú lórí tẹ̀sùbá ni, ó bá àlùwàlá ni, ìkara ẹ̀ àtẹwọ́lábálà ni, òrùka láwùlà ni máa ń bà. Tó ti yé, níta máa ń lò nìyẹn. Na ọ̀gọ̀ọ̀rọ̀ tí wọ́n máa ń rí irọ́ ni, ọ̀gọ̀ọ̀rọ̀ irọ́ ni. Ṣùgbọ́n ó lè wáyé kan rí, ó lè wáyé kí wọ́n rí, kò túmọ̀ sí wípé a lè lọ́mọ yẹ nǹkan wò lọ́dọ̀ wọn, kò túmọ̀ bẹ́ẹ̀, kò túmọ̀ bẹ́ẹ̀. Ìyẹn lè mọ ọwọ́ mọ kọ́lọ́mọ ti dá lóhùn, ó sì rẹ́ nìkan kó lọ́wọ́ mọ lọ́dọ̀ Ṣàngó, ó sì lọ́mọ, kò túmọ̀ sí pé káwọn náà gbàbẹ lọ ká lọ́wọ́ mọ. Kò ti yé báà ni yẹn ti jẹ́ nìyẹn náà. Àwọn obìnrin.
Hello.
Wa alaikum salam.
Tí a yà ṣe. Tí a ra ń
Àwọn obìnrin ò sí bẹ̀yẹn ni. Abẹ́ ń jẹ́ Children's Day. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi. Kò sí bèrè mọ́. Wa sallam. Nọba kí ló mú?
A clarification díẹ̀.
Náà.
Tí ó bá ṣẹlẹ̀ pé ọmọ àlè yẹn ó bá ṣe, tó bá wo bí òdiwọ̀n iṣẹ́ rẹ̀, tó bá jẹ́ pé iṣẹ́ rere rẹ̀ ó tẹ̀wọ̀n ju Ṣe lọ tí ó ṣáà fi gbéra. Gẹ́gẹ́ bí àwọn mo máa ń gbọ́ táwọn èèyàn máa ń sọ ni pé kódà kó ṣiṣẹ́ rere púpọ̀ jù bẹ́ẹ̀ lọ, kò yà ní wọ náà, kò dẹ̀ ní wà àlùjọ náà ni. Kí ni ẹ lè sọ pa yẹn? Tó bá tún ṣẹlẹ̀ náà pé bóyá bí ọmọ àlè ni, later on, bóyá bí after old age ẹ̀, ọ́ ṣàpadà discover pé ẹni báyìí ló bí, bóyá ńgbà tó ti dàgbà tí wọ́n wá padà mọ̀ pé bàbá rẹ̀ ni, ṣé ó lè wẹ̀ ọ́ kúrò níbi ọmọ àlè àbí báwo?
Báwo ló ti padà jẹ́ pé bàbá rẹ̀ ni?
Wọ́n padà mọ̀ pé bóyá history tán lọ bọ̀ pé ìyá rẹ̀ padà sọ àsọ́lẹ̀ pé ẹni báyìí báyìí ni, pé ó jẹ́wọ́ fún yàn kan ṣá.
Ṣé bàbá yẹn dọ́jì tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Ẹgbẹ́ tí bọ́yìn fún ọmọ yẹn ó máa ó rújú. Tó bá yẹ kó gbé ọmọ yẹn sá lọ fún ẹni tó ọkọ ẹ̀, wọ́n á fún ọmọ yẹn pé wọ ọmọ mi ò, bàbá ẹ̀ ti kú, mo ti rí kéèsì yẹn rí. Àtẹ̀wáyà àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀, wọ́n tó wọn padà jáde tó jáde Yaba Tech tó gba first class, ó padà mọ bàbá ẹ̀ nígbà yẹn. Lápẹ́ kéèsì yẹn ni bàbá ẹ̀ náà ni bàbá rẹ̀ ti dé nìyí, bàbá rẹ̀ òkú mọ́nù, bàbá ẹ̀ ti dé nìyí. Bó tó wáyé pé ọmọ àlè ni ẹ ọ̀padà bí wọ́n padà wá parí ìjà fún òun àtẹni tí wọ́n jọ bára wọn ti sìnà, irọ́ o. Ìparí ìjà yẹn kò lè sọ́ọ̀fù pọ́blẹ́mù ìjọba àlè ẹni yẹn, ọmọ ìjọba àlè yẹn gbére ni, ọmọ yẹn ní bàbá. Òtí then àwọn tó máa ń sọ yìí pé kò sí tọmọ àlè tó lè ṣe, kódà kó kí ìjà wọn lọ yóò wọná òdi tíra náà kà tó ti yé àwọn tíra tí ó fẹsẹ̀ nílẹ̀ ni wọ́n kà. Ìdí ìṣòro Ànábì sallallahu alaihi wasallam ni wọ́n sọ. Ayé Al-Qur'an sọ pé wala taziru waziratun wizra ukhra, ẹ̀ṣẹ̀ ẹnìkan ò ní máa bẹ lọ́rọ̀ ẹnìkejì. Kí lẹ̀ṣẹ̀ ọmọ àlè? Kí lẹ̀ṣẹ̀ ọmọ àlè? Kò lóun fẹ́ wáyé lọ́mọ àlè. Àwọn ẹni yẹn lọ́fà sábà tó fi wáyé lọ́mọ àlè. Ó sì dàgbà, ó gbọ́njú sórí dáadáa, ó sin lọ́hùn bó ṣe yẹ kó sin lọ́hùn. Sọ́mọ àlè kò lẹ́bi. Assalamu alaikum wa rahmatullah.